Ṣé ẹ mọ̀ nǹkan tó fẹ́ kọ́ fún yín sí?
Mi mọ̀ o.
Ẹ mọ̀, two bedroom flat.
Olúwo ṣe o. Lórí àwa ọmọ ẹ̀dá, ọpẹ́ ìyá tọ́lá ni mo mú wá bàbá.
Hey, bíṣẹ́ ọ̀pẹ ni ẹnìkan pẹ́ ṣe gbogbo èèyàn ọmọ Nàìjíríà lórí ọ̀rọ̀ àwọn màmá ilé tuntun la fẹ́ kọ́ báyìí o, mini flat ni o. Lẹ́yìn tí a fi fọ́nrán tí a fi ránṣẹ́ kẹ́yìn náà ni àwọn kan wọnú DM wa àtàwọn ẹnjìníà lóríṣiríṣi. Wọ́n ní foundation ilé yìí weak, ká má ní à ń gbé nǹkan kan lé kàkà yẹn àṣẹ bá wọn kọ́ mini flat sí i. Hey.
Màmá, ẹ tiẹ̀ kọ́kọ́ dúró ná, ẹ kọ́kọ́ dúró ná, ẹ jẹ́ kí n update mi. Two bedroom flat.
Olúwo ṣe o.
Two bedroom flat.
Olúwo ṣeun, Olúwo ṣeun, Olúwa ṣe o.
Lọ́wọ́ kọ́ fún yín báyìí. Ọlọ́run ni.
Olúwo ṣe o. Olúwo ṣe, mo yàn ọ́.
Two bedroom flat lọ́fẹ́ kọ́ fún yín báyìí.
Wa máa kó ònú ìdọ̀tí.
Pé kọ́kọ́ yín lè balẹ̀.
Kọ́kàn mi máa balẹ̀ báyìí. Máa sún oorun ìrọ̀rùn. Máa sún oorun àlàáfíà.
Ọlọ́run ni.
Ọlọ́run mọ̀ ṣe. Ọmọ Nàìjíríà, ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ ṣé o.
Ọlọ́run ni.
Ẹ ṣé o. Ẹ kúrò lọ́wọ́ wa o. Ẹ ṣé o. Adúpẹ́ o. Mo mọ̀ lóore. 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 Ọlọ́run alààyè. Ọba tó kó ọmọ Ísírẹ́lì jáde nínú òkun pupa. Ọlọ́run alààyè.
Kábíyèsí, Ọlọ́run ni.
Ọba tó kó lọ sí òkè padà. Ọlọ́run alààyè, ó ṣé. Olúwa ó ṣé.
Ọba àwọn ọba ó ṣé, alágbára ńlá, alágbàlá
Ó ṣé, ó ṣé, mo yìn ọ́ lórí gbogbo ọmọ Nàìjíríà ẹlẹ́ tó wà nílé, ẹlẹ́ tó wà lókè òkun. Olúwa ó ṣé, Olúwa ó ṣé, Olúwa ó ṣé.
Mo gbé ọ̀gá bàbá, mo gbé ọ̀gá o.
Olúwa, mo yìn ọ́, mo yìn ọ́, mo yìn ọ́, Olúwa ṣé.
Olúwa ṣé o.
Èmi bá máa yìn Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ ìyá tọ́lá ni mo mú wá bàbá. Ènìyàn ìbá máa yìn Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ ìyá tọ́lá ni mo mú wá ọ bàbá. Ijó lèmi ò máa jó, ẹ̀rín lèmi ò máa rín. Olùgbàlà tí ṣẹ́gun fún wa, ijó ayọ̀, ijó lèmi ò máa jó, ẹ̀rín lèmi ò máa rín.
Màmá.
Olùgbàlà tí dá wa láre, máa jó máa yọ̀.
Olúwa ṣeun o.
Ẹ ṣé.
Olúwa ṣeun o.
Ẹ ṣé.
Àgbẹ̀ ọ̀gá bàbá. Olúwa ẹ ṣé. Olúwa ṣeun o.
Ẹ ṣé.
Olúwa ṣeun o.
Àdúpẹ́.
Àgbẹ̀ ọ̀gá bàbá. Olúwa ẹ ṣé. Ìyìn ló fẹ́, ọpẹ́ ló ń jẹrẹ.
Ọba yíyọ̀ màmá.
Ìyìn ló fẹ́, ọpẹ́ ló ń jẹrẹ. Ọba tó dá wa sí dòní o, ìyìn ló fẹ́. Ọlọ́run àlàyé ó ṣé, Olúwa ó ṣé, ọba tó pa ìlú rẹ́. Nítorí pé bàbá tó bí mi gan, ó ní ilẹ̀, ó ní ilẹ̀, ó fọ́ òkúta bó ṣe kó yìí, ó ra yanrìn, ó ra símẹ́ǹtì, ó dẹ̀ mú gbogbo ẹ̀, ó ṣe síbẹ̀. Ilẹ̀ yẹn wà bẹ́ẹ̀ dẹ̀ nílé bàbá mi lónìí. Kò sẹ́ni kankan tó fà gbogbo àwọn ilé ti ṣe àṣeyọrí. Wọ́n fẹ́ ṣe yí Ọlọ́run àlàyé, wọ́n jẹ́ kó jẹ́ pé ògo dé ẹ̀mí pin fún wa. Gbogbo ẹni tó dẹ̀ náà wà lọ́wọ́ náà, kó mọ̀ jẹ́ ògo dé ẹ̀mí pin.
Oore ńlá ńlá
Tọmọtọmọ, tẹbítẹbí, taratara wọn tó lọ́ mọ̀ ṣe ní ògo dé ẹ̀mí pin fún lápapọ̀. Gbogbo ẹni tó ràn wá lọ́wọ́ náà, tó lọ́ mọ̀ ṣe ní ògo dé ẹ̀mí pin. Ọlọ́run àlàyé, nínú ògo tẹ́ ń lépa, a máa débẹ̀ ní ayọ̀ àti àlàáfíà. Ohun ò mọ̀ rí kò ní fọ́ sí yín. Ohun mi ò mọ̀ rí kò ní fọ́ sí yín. Gbogbo ẹni tó lọ́wọ́ nínú ètò yìí, ọ̀run, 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 ọ̀run àbùkù yín lọ́pọ̀lọpọ̀. Ọ̀run àbùkù yín lọ́pọ̀lọpọ̀. Ọ̀run á ràn yín lọ́wọ́. Ọ̀run á ràn yín lọ́wọ́. Ọ̀run á ràn yín lọ́wọ́. Ẹ rí ìbùkún Ọlọ́run, ẹ rí ayọ̀ Ọlọ́run. Ògo Ọlọ́run á tàn ní ayé yín. Ẹwà Ọlọ́run á jẹyọ ní ayé yín. Ẹ ní dààmú, ẹ ní jẹ ìkorò, ẹ ní mọ ìkorò, ẹ ní mọ ìnira. Iná ò ní jẹ́ ti yín. Ẹ ní ṣọ̀fọ̀ ọmọ, ẹ ní ṣọ̀fọ̀ ọkọ, ẹ ní ṣọ̀fọ̀ aya. Tílé tílé tẹ̀bí láàrin ara yín. Ẹ̀jẹ̀ Jésù á dàbò yín lórí. Ẹ̀jẹ̀ Jésù á dàbò yín lórí. Ẹ ní rí ogun àṣetì. Ogun àmọ́ ní jẹ́ ti yín o. Ẹ ní ráre o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Níjọ́ tẹ́ bí palẹ̀ ní sí nílé o. Níjọ́ tẹ́ bí pọ̀ ní sí lọ́nà o. Ogún ò ní fẹ́ jẹ yín wẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé gbogbo ọmọ orílẹ̀-èdè yẹ ṣé o. Mo dúpẹ́ àti èlò wà nílé, ilé tó wà lókè òkun. Mo dúpẹ́ lọ́wọ́.
Lọ́wọ́ yín o. Mo dúpẹ́ o, mo dúpẹ́ o, mo dúpẹ́ o, mo dúpẹ́ o. Bínú mi ṣe dùn tó mi mọ nǹkan tí mo lè sọ. Ọlọ́run ó ṣé, Ọlọ́run ó ṣé o, Ọlọ́run ó ṣé o, Ọlọ́run ó ṣé pé àwọn náà máa nílé tiwa lórí. Àjẹsù ó ṣé o, Olúwa ó ṣé o, Olúwa ó ṣé o.
Màmá, ẹnu ọpẹ́ yín ò lè kan, ẹnu ọpẹ́ yín ò lè kan.
Àmín, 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 àmín.
Ṣeni kéni ṣèmí.
Bẹ́ẹ̀ni, ó tún kù wọ́n ró ibi tó kù sí kán bá wa ṣe o.
So
Nǹkan tó wà nílẹ̀ kò tí ì tó o, káwọn ọmọ Nàìjíríà kan tún ràn án lọ́wọ́ sí o, kán ṣàánú wa sí o, kán ṣàánú wa sí o. Tó kù sílẹ̀ kò tí ì tó o, kán ṣàánú wa sí o. Àwọn náà máa bá àánú pàdé o, máa bá àánú pàdé. Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́ o. Ó ti kúta tún máa ṣe o. Ẹ̀jọ̀ kán bá wa ṣe, kán jọ kán ṣẹlẹ̀ àṣeyọrí. Ojú òní tì wọ́n o, wọn ò ní ṣàṣe tí o, wọn kò ní jẹ́ tiwọn o. Ogun àbọ̀ ní jẹ́ tiwọn, ègún ìdílé ìpínrán kò ní ṣẹlẹ̀ wọn lórí o.
Àmín lórúkọ Àmín.
Ègún ìdílé ìpínrán kò ní ṣẹlẹ̀ wọn lórí o. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o.
Màmá, màmá, nísìnyí ẹ máa tún dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń ṣe ẹ ṣé mọ̀ pé mo máa ń sọ nǹkan.
Má? Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì ò ní owó tó fẹ́ fi sílẹ̀ lóòótọ́, but ó ṣí ẹ̀, iṣẹ́ ló ṣe, torí pé tí mo bá ṣí ẹ̀, tí gbogbo ẹ̀ kí ní fídíò yín ò bá go viral, gbogbo wọn tó ti ṣàánú fún yín tẹ́ ti rí, tí gbogbo eléyìí tí ara yìí tó fi di rírà, wọn ò ní ṣe o. Ẹ má gbàdúrà fáwọn tó ń ṣí ẹ.
Orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo ẹ tẹ́ ń sí àfọ́nrán yìí káàkiri orílẹ̀ àgbáyé, àkàndò ní mú yín lọ́wọ́ o.
Àmín Jésù.
Ẹ ní di arọ lójijì o.
Àmín Jésù.
Ojú yín ò ní fọ́, ẹsẹ̀ yín ò ní rọ, ọwọ́ yín ò ní rọ, etí yín ò ní di, ẹ ní ìyá dílé ọ̀sán gangan. Àṣà tí ò ní gbórúkọ Jésù àti òkú kò ní kọlù yín. Ẹ ní ráre, ẹ ní jìyà, ẹ ní mọ̀ṣì, oṣù ní mọ̀ yín tilétilé tàbí ayé. Ọlọ́run á tọ́jú ẹ̀yin náà o. Ọlọ́run á tọ́jú yín o, àtọmọ yín, Ọlọ́run á tọ́jú yín. Gbogbo ẹ tẹ́ jẹ́ olùfẹ́ ètò yìí lápapọ̀, Ọlọ́run á dáwọ́lé yín. Jésù á dáwọ́lé yín, ọ̀run á ràn yín lọ́wọ́. Gbogbo ẹ tẹ́ tẹ́ fọ́nrán yìí, tẹ́mi tẹ́ fọ́nrán yìí, tẹ́mi tẹ́ fọ́nrán yìí, ìka yín ò ní kákó, ọwọ́ yín ò ní rọ, ọwọ́ yín ò ní rọ, ọwọ́ yín ò ní rọ. Gbẹ tẹ́ fọ́nrán yìí, ọwọ́ yín ò ní rọ. Ẹ máa rí àánú gbà, ẹ máa rí àánú gbà lọ́wọ́ Ọlọ́run, ẹ máa rí àánú gbà. Ọwọ́ Ọlọ́run máa jáde lórí ayé yín, ọwọ́ Ọlọ́run á wà nínú ayé yín, àbọ̀ Ọlọ́run á wà nínú ayé yín. Ẹ ní sọnù tọmọtọmọ, ẹ ní ráre o, ìyà ò ní jẹ yín o. Ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé
Bọ́ sọ́wọ́ o, ìjáde wọlé ò ní jẹ́ ti yín o. Ẹ máa rà àánú gbà agbára Ọlọ́run.
Àmín Jésù.
Ilẹ̀kùn àánú àti fẹ̀yìn náà o, tọmọtọmọ, tọkọtọkọ, tẹbí tará yín, nílé ìyá, nílé bàbá, ẹ máa ẹ ní dèlò àpáti o.
Àmín. Àmín.
Iṣẹ́ ìrìnsẹ̀ yóò máa tẹ̀síwájú rere, ẹ máa
Ẹ máa tayọ sí rere, ẹ máa tayọ sí rere, ẹ máa tayọ sí rere.
Lágbára Jésù,
Ìpè yín máa gòkè.
Àwọn tó tún yìí máa ṣàánú fún yín náà, ẹ tún ṣàdúrà fún yín.
Àwọn tó máa ṣàánú Ọlọ́run máa bùkún wọn, àpò wọn máa dọ̀tí, wọn á rọ́wọ́ yọ, wọn á rọ́wọ́ yẹn mú síta.
Bẹ́ẹ̀ ni, Àmín Jésù.
Wà lọ́wọ́ lérè tó.
Àmín.
Wọn ò ní jẹ́ koro, wọn ò ní mọ̀ koro.
Ìdàrú ò ní bá wọn o.
Wàhálà ìdààmú kò ní jẹ́ tiwọn.
Wọn ò ní kọ́sẹ́ o.
Wọn ò ní ẹsẹ̀ wọn ò ní sẹ́sẹ̀.
Wọn ò ní pààrẹ̀ kẹ́mọ́ ìyá o pé àwọn ò ní kábàámọ̀ pé kí ló dé tàwọn sí òrè.
Sẹ́sẹ̀.
Wọn ò ní kábàámọ̀ o.
Àmín Jésù.
Kò ní pọ̀ sí wọn.
Àmín Jésù.
Lágbára Ọlọ́run.
Àmín, bẹ́ẹ̀ ló máa rí lórúkọ Jésù.
Àmín.
Màmá, kó tó di pé mo ní kẹ́ lọ mú account number tẹ́ máa tún pè síta wá nísìn, so mo fẹ́ kí ẹ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ti ṣàánú fún yín. Ohun tó jẹ́ kí n máa sọ nǹkan tí mò ń sọ yìí ni pé gbogbo nǹkan tẹ́ ya rí, gbogbo materials yìí, ó lé ní millions, ó lé ní 2 million.
2 million.
Ṣe understand? So gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́, gbogbo ẹ̀yin olólùfẹ́ Yorùbá Dùn Tó, engineer bricklayer tí wọ́n fẹ́ bá wa ṣe iṣẹ́ ìyẹ̀wọ̀n lẹ́ ń rí yìí. So àwọn cement ó dẹ̀ ti wà ń bìbá, á ti ní 60 bags of cement. Ohun tó dẹ̀ sọ ni wípé wọ́n ní cement yẹn ò tí ì lè tó bọ̀, káwọn sì fi máa báṣẹ́ lọ. So 1,000 of blocks la book fún wọ́n sì ń kó bọ̀ torí ẹni yẹn kó. So wọ́n dẹ̀ ní kó wọn àṣọ ọ̀pọ̀ máa tó o. Wọ́n ní kò tí kò lè tó àwọn náà ló wà.
1,000 lè tó. Wọ́n sì máa kó sí.
Wọ́n ní 1,000, wọ́n náà sì máa kó sí, but wọ́n sì ní káwọn sì fi máa bá iṣẹ́ lọ. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin olólùfẹ́ Yorùbá Dùn Tó, gbogbo ẹ̀yin ẹlẹ́yinjú àánú tẹ̀ ń gbọ́ wa, ọmọ máa ṣì nílò ìrànlọ́wọ́. Èyí owó tó wà ńlẹ̀ òun la sì lò fi ra gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí.
A nílò ìrànlọ́wọ́ yín o.
Iyẹ̀pẹ̀ ní.
Kò tí ì tó o.
Iyẹ̀pẹ̀ rèé. So iyẹ̀pẹ̀ lè ṣọ́ọ̀kì ni àbí?
Ṣọ́ọ̀kì ni.
Wọ́n ní ti plastering kò tí ì sí bẹ́ẹ̀ àti ìjà iyẹ̀pẹ̀ plastering. Ẹ jọ̀ọ́ màmá, wọ́n sì nílò ìrànlọ́wọ́ gan. Gbogbo ohun tó wà ńlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí tẹ̀yìn ọmọ Nàìjíríà ti ṣe òun láti fi
Lórí gọ́fúnà, gbogbo wọn abẹ̀bẹ̀ lọ́wọ́ ni o.
Ẹ jọ̀ọ́.
Àti ààrẹ orílẹ̀-èdè,
Àtàrẹ orílẹ̀-èdè, abẹ̀bẹ̀ ni, atọrọ lọ́wọ́ ẹnáwó
ẹnáwó sí wa, afẹ́ràn lọ́wọ́ yín, afẹ́ràn lọ́wọ́ gọ́fúnà.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run máa ràn yín lọ́wọ́ o.
Ẹ fojú àánú wò wá, ẹ fojú àánú wò wá, kẹ́ ràn wá lọ́wọ́ o.
Ẹ fojú àánú wò wá
Màmá, máa fẹ́ kẹ́ lọ mú account number yẹn wá, ẹ tún pè é fún àwọn ọmọ Nàìjíríà.
Torí kò rí nu.
Ok, ẹ jẹ́ kí n bá yín pè é. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Yorùbá Dùn Tó, tá à ń sọ pé Wema Bank yẹn ò lọ, we have Wema Bank and Zenith Bank ń bì báyìí. Àkáǹtì méjì ló wà ń bí. Wema Bank again, 0220793418, Wema Bank, Àránṣẹ́ Ọlá Fọlọ́runṣọ́ Yẹmí. Ẹ jọ̀ọ́, gbogbo etí tó ń gbọ́ wa, etí yín ò lí o.
Yín ò ní di àmì.
Ẹ jọ̀ọ́, àwọn màmá sì nílò ìrànlọ́wọ́. So Zenith Bank lélẹ́yìí, 4214385041, Zenith Bank, Fọlọ́runṣọ́ Àránṣẹ́ Ọlá, orúkọ kan náà ni. Ẹ jọ̀ọ́, wọ́n sì nílò ọ̀pọ̀lọpọ̀ ìrànlọ́wọ́. Cameraman, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣó iyẹ̀pẹ̀ yẹn.
Plastering ò tí ì sí bẹ́ẹ̀. Èyí tá a sì já yìí sí shocking ni. So plastering ò tí ì sí bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, wọ́n sì nílò ìrànlọ́wọ́. Àjọ bẹ̀rẹ̀ ní àwa gan ò lè àní kankan tá a fẹ́ ṣe alágbára. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, wọ́n yìí nílò ìrànlọ́wọ́ tó pọ̀.
Agara ò ní dá yín.
Gbogbo owó tó wà nílẹ̀ láti
lọ́wọ́ sí agara ò ní gbogbo àṣetì o, àṣetì ò ní jẹ́
a sì máa rà sí. Wọ́n ní 60 bag of cement yẹn nìkan kọ́ ló máa lò bá a sì máa rà sí. Ẹ túbọ̀ ẹ máa lọ́wọ́. So ẹ jọ̀ọ́, àjọ bẹ̀rẹ̀ ni. Lórúkọ Jésù, àríṣàṣetì. Ẹ jọ̀ọ́, àríṣàṣetì o. Ó dẹ̀ mọ̀ pé bí ẹ ṣe ń ràn wọ́n lọ́wọ́, ọ̀run aṣífẹ̀yìn náà. Ó tiẹ̀ jẹ́ pé ibi tẹ́yìn tí ń wá ìrànlọ́wọ́ kì í tiẹ̀ ń ṣe aspect owó ni, ó jẹ́ aspect ọmọ ni. Ọ̀run á fọhùn lórí ayé yín níbi gbogbo tẹ́tí lè máa wojú Ọlọ́run fún àánú, ọ̀run á fọhùn fún yín. Ẹ jọ̀ọ́, ìbẹ̀rù ń ṣoníṣẹ́, ìbẹ̀rù ń ṣoníṣẹ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, àwọn màmá náà ń bẹ̀ yín, gbogbo àlà ń bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ àtúbọ̀ bá wọn ṣe. Materials tá ti rà yìí báyìí, iye owó tó wà nílẹ̀ la fi ra materials yìí. So àwọn pípé
Ẹ máa rà wọn gbà wá pa ó ti pọ̀ o. Wọ́n máa bẹ̀rẹ̀ sẹ́ báyìí.
Kí lẹ́ni ẹ fẹ́ ṣe lónìí?
Sá máa ṣe pegging, ṣáà máa gbẹ́lẹ̀ lónìí.
Ohun tẹ́ fẹ́ ṣe lónìí nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Tó bá ti wá di ọ̀la,
Báyìí, súmẹ́ǹtì àti block a máa lò lọ.
Lẹ́ máa máa lò lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o.
Ògo jẹ́ mi pé kò ní jẹ́ pé yín o, kò ní jẹ́ gbogbo ẹ̀ ló tẹ́ lọ́wọ́ àti àtẹni tó fídíò, àtẹni tó bá wa tó bá wa tarí ẹ̀.
Kò ní jẹ́ ti yín o. Gbogbo ẹ̀ tẹ́ lọ́wọ́ nínú ẹ̀, àtẹni tó fídíò, Ẹ̀jẹ̀ ara yín kò ní gbẹ.
Lágbára Ọlọ́run.
Iṣan yín, Ọlọ́run ò ní fi dè yín.
Àmín o.
Egun ayín ò ní gbàbọ̀dè, ẹ̀jẹ̀ ayín ò ní gbàbọ̀dè, torí tọmọtọmọ àtọkọ ẹ̀ ní gbàbọ̀dè, ìbọ̀dè èṣù ìbọ̀dè.